The thumping of dundun, the rattle of shekere, the resonance of agogo, the rhythm of omele, the thundering of bata, the melody of a people who have traveled through mountains and high seas to preserve the culture for generations to come. Haruna Ishola and Ayinla Omowura street created Apala. Juju music found its champion in Tunde King and Ayinde Bakare. Next, I.K. Dairo added his spin. Then came Ebenezer Obey and King Sunny Ade, modernizing the genre to global appeal. Alhaji Sikiru Ayinde Barrister created Fuji music, birthing innovators like Alhaji Kolawole Ayinla, Alhaji Wasiu Ayinde Marshal, Adewale Ayuba, Abbas Akande Obesere, Pasuma, and Taye Currency. All have put their stamps on a genre so modern, yet so traditional. Dagrin, Reminisce, Olamide, Asake, Brymo, and Nice are all symbols of traditional meets modern Yoruba aesthetics and lyricism. We are on a journey to find the next Yoruba music artist who is not afraid to innovate, evolve, and experiment. Someone who embodies the virtues of an Omoluabi like the champions that have come before. Welcome to Goldberg's Ariya Omoluabi. Last week on the Goldberg Ariya Omoluabi show, the 15 contestants were asked to come up with original songs in a short time frame. And in a twist of events, they were ambushed with a surprise eviction show.
Ẹ̀yin tèmi, what's going on? Ẹ̀yin tèmi, happen? How's it going with you guys? Welcome to yet another beautiful episode of the Ariya Omoluabi. Orúkọ mi jẹ́ Arákùnrin Olúwaṣeyì Awólọ́wọ̀. And with me on this episode, as always, he said, you know when they say, oh, see me, oh my gosh, the ultimate gbẹ̀gìrì to my ewedu, the ẹ̀wà àgànyìn beans that helps my agege bread to, oh, please take my mommy.
Seyi. Seyi.
Yes.
Seyi.
Mo láti shoot shot. I gotta shoot my shot. You know what I'm saying?
Orúkọ tèmi ni Mọ́kẹ́hìndé. I am Kehinde Bankole, and we are still on the search for that ultimate Yoruba music icon.
Oh yes, oh yes, oh yes, that is very, very correct. As last week, the contestants were given a new task of creating an original tune, which they performed to the judges. Three of them, Shakirudeen, Yomi Sings, and Akinlabi, sadly, were sent home.
Which means we are down to 10 acts. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé èèyàn kan nìkan ló máa gbégbá orókè tá a máa pè ní ìjìnlẹ̀ ọmọlúàbí, meaning that only one person can become the ultimate ọmọlúàbí.
Now, before we introduce the new task to the contestants, we would like to find out how they felt about the previous events.
How do I feel to make it to top 10? Well, I feel great. I feel great. At least I'm saying Alhamdulillah for being here because not everyone is here. Even some people that I don't expected to go down at that stage. Yomi Sings, Mr. Akinlabi, and Akira, those guys are just a bunch of talents. No be small thing, no. Like, these guys are doing great, even while in the house. Sometimes we just be there, okay, let's do freestyle, you know, as artists, especially Yomi Sings, he will come out and, you know, make things happen.
How I feel to be among the top 10, boss, it's just a privilege. I'm grateful to God. Inú mi dùn gan. Ah, boss, how I feel about those that were evicted. Hey, na God o. Because those guys are good. They are seriously good. Is it Alaye ẹ̀gbọ́n D Major? Alaye ti pẹ́ nú ẹ̀ o. Ah, àwọn àgbà nínú orin jùjú nìyẹn. Oh, the guy singing Apala. Maybe because of the tempo of the beat, you know, I think Apala music is always slow and kind of, maybe that was it. And the other guy singing hip hop, Yomi Sings. When we were in the house, when he was with us in the house, Ah, bàbá yẹn àǹjọ̀nú orin ni. Like, it's good. Yomi Sings, good luck to you guys wherever you guys are.
Inú mi dùn pé mo wà lára àwọn 10 tó kù sínú ìdíje yìí. In fact, mi mọ̀ bí mo ti ṣe lè fi ẹ̀mí ìmoore gan-an, mi mọ̀ bí tí mo ti lè bẹ̀rẹ̀.
Okay, I feel great, I feel blessed, and I'm happy. So it's just like another opportunity to just go deeper.
Ah, I feel so happy. Inú mi dùn gan pé mo lóore ọ̀fẹ́ láti dé stage tàwa yìí, and I hope to do more. Concerning those that was evicted that day, so I really don't know what to say about it, but I know God knows the best.
I'm happy to be in the next stage. I'm very happy because I know I'm going to be the next stage already, so because I know it's only God that can just do it.
Mo feel glad pé mi ò sí lé ara àwọn tó lọ sílé because ìgbà tá a bẹ̀rẹ̀ àyà mi ń já, but mo kàn fún gbogbo sọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run máa take control, but since tí mi ti sí lára àwọn, inú mi dùn, so that's all. I'm glad ṣá.
Actually, I'm very happy that I made it to be among the top 10. I'm very happy for that. Inú mi dùn gan.
Let me just say I'm excited. Like, it's not be easy. Like with the contestants and the people in the house, I know the stuff they are made of, and to be here today, like, it's God's grace. Man, Shakirudeen and Yomi Sings, D Major, their eviction was shocking. Like,
Making it to this top 10 like this, I'm very happy. But it's not my power, sha, but Yomi Sings is my person, Ejowani. Even he spent most of his time in studio than me self. He's very good. So I was like, níjọ́ yẹn, a lè jọ sọ anything gan bó ṣe ń lọ, èmi àti a lè jọ sọ anything because mo rò pé Yomi Sings.
Hi, contestants. How are you doing?
Fine, very good.
I see that. Congratulations on making it thus far. You've passed the first stage of the eviction.
Yep.
I love that. Clapping for yourself, because for you to be here, it means that you have what it takes to be the next Omoluabi.
Easy.
So come on, one more time. Oh, but I'm not promising you it's going to be easy.
Yes, so ká má parọ́, yes, so your next set of tasks, to be honest, are going to get tougher and tougher. Starting from now, láti ìsìn lọ ni o. You get me?
The new title of your next task is called Ìjìnlẹ̀ Omoluabi.
So now you guys are going to be given proverbs that you have to interpret. And from that interpretation, you have to make a melodious tune for us. So you get?
And the reason for this task is to test your knowledge of the culture, of the language, the people you know now. Because as an Omoluabi, you have to have it all.
360.
So you come to the Omoluabi ballot and pick a proverb, and you're going to be burdened with the task of interpreting that proverb to us in your song.
By yourself.
Remember that you're making a new song with the meaning of that proverb. He whistles.
All right.
Good luck, guys.
So, let's get to it.
Dín ara ẹ nínú àwo tó gbà ẹ́.
Debbie Shugi, take a peek.
Bí a bá sòkò sọ́jà, ará ilé ẹni ní ń bà. Ah, èmi ò like eléyìí o. Irú òwe wo lélẹ̀? Òkò làwọn máa sọ bí dáìsì ni now. What's this? I don't like this one o. Ah.
Àwọn ti kú. Ẹ Abina. Ah.
Dínra ẹ nínú àwo tó gbà ẹ́. Ah.
Okay. Listen now. Relax, relax, we breathe out. We breathe in, breathe out.
Bàtà orí àkìtàn náà re òde ìyàwó rí. Bro, àwọn àgbà ló máa tún eléyìí.
11th of September, a special day declared by the Ooni of Ife to recognize the Omoluabi, Goldberg Omoluabi Day. This year, millions of Omoluabi all over the world showed their badges with pride. Omoluabi, you deserve the celebration. You deserve the recognition.
Ooh, oh, yeah. Shout out to the ones where they run things. Behind the scene, they know they see you. You dey work, you dey try, you dey make sure say everything go dey okay. Twale we dey hail you. We say Oluwa no go shame you. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà àràdà. You're doing well o, my brother. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà àràdà.
The acts take turns rehearsing and recording their songs.
See this life o, no be giragira. O fẹ́ lówó, o fẹ́ wọṣẹ́ bizabiza, owó àkàrà ló ní, o dẹ̀ fẹ́ jẹ pizza, o fẹ́ wọ latest, you wan wear designer. Omo, ah, I was blown away o, because I was like, ah, another trap beat again after the last one. Ah.
Tó tó ṣe bí òwe ń bí. Ẹni àbá alábọ̀ ní bàbá, mo bá yín lábọ̀ níbí. Mo wò pé nǹkan téèyàn ò bá bẹ̀rẹ̀ ni kò kí ń parí.
Ṣẹ́rí bó ṣe jẹ́ lélẹ́yìí, ṣẹ́rẹ́rẹ́ ní òhò, òwe ló bá dé.
Ìgbà tí mo gbọ́ beat yẹn, ó kọ́kọ́ ṣe mí bákan torí it's not up to my own taste. Beat yẹn ó yẹ kó tó mí, ó yẹ kó ṣe jìmjìmjìm bọ̀ bó ṣe lọ yẹn mọ̀ pé ìdíje náà là ń ṣe, nǹkan tó bá fún wa la máa gbà, we have no choice.
Ìṣọ̀lá Yusuf ọmọ Agbájé ọmọ bàrí fàdà mi Ìṣọ̀lá dé o.
It's like the beat you give to us, you are not giving us anything, just come and just perform. And like, hey, voila. You know, all those things is just like shock, shock, shock. But anything I want to do, I will just do it based on belief. And
Ó padà já sásán, ó padà já síre, ilé ọba tó jó.
Inú mi dùn gan because kò easy. Mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run kà mí mọ́ àwọn top 10.
Àgbà ló dé mọ́ ní ìfẹsọ̀ rìn ṣé ẹ ráyè èkésà ló gbàre. The beat, when I heard the beat, the beat was very new to me. You know, I'm not used to it. That will be the first time I'll be hearing it. So I was like, what should I put together, put together, put together? But God is good. We did it again.
Tabasoko sọjà ara ilé ni ló máa bà àtàwọn tó ṣe bọ́ ṣe wù wọ́n tán ní no matter. Yeah, the beat is okay, but you know, the way I do rap is very fast, so I just have to listen to it and just so I'll be able to know the way to enter.
Daddy àti mummy lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ jọ́sìn, wọ́n fi Debbie sílẹ̀ nílé pẹ̀lú Johnson.
Nǹkan tí mo lè sọ ni pé mo mọ̀ pé kò easy o, but my eyes on that prize, man. And I just have to do, mo mọ̀ kí n ṣáà ṣe nǹkan tí mo lè ṣe.
Tẹ́ bá fẹ́ jó, tẹ́ bá fẹ́ yọ̀, tẹ́ Ẹ bá fẹ́ ṣàríyá lágbo tíje lẹ ti máa rí. Èmi fọ́ sára o. When I heard the beat, mo fọ́ sára o, because ọ̀gbẹ́ni, but we are here to do our thing now, we are here to do music.
A ò rówó ra stainless, tá bá ṣanra tán nígbà míì, a ò tún nílò tó wẹ̀ nígbà tó jẹ́ pé most of the time inú odò láti lọ́ ń wẹ̀.
Shout out to the ones where they run things. Behind the scene, they know they see you. You dey work, you dey try, you dey make sure say everything go dey okay. Twale we dey hail you. We say Oluwa no go shame you. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà àràdà. You're doing well oh my brother. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà àràdà. You're doing well oh my sister. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ẹ kú iṣẹ́ o. Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. Ọmọlúwàbí ṣe dáadáa. Oh.
You are doing well.
Ẹ kú iṣẹ́ o.
Welcome, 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 welcome. Thank you. Oh, wow.
Thank you.
Thank you, thank you. You're far too kind. Wow. I feel like a performer already. Oh, wait.
I feel like a star.
You know what I'm saying? Welcome, everybody. Welcome back live to the Ariya Omoluabi live stage. My name is Oluwaseyi Awolowo.
And I am Kehinde Bankole Mokehinde Ejire Oyila Modeo Abioluku Apọ̀jọjọ Wọ̀lú. Mo ní nbà bí nbà yọ̀ ọmọ ya ilé alákìsà ó sọ alákìsà donígbà aṣọ.
Tèmi ń kọ́.
Wíní wíní lójú tiẹ̀ àti ẹ̀ ò lè wíní mímú bọ̀nà. Olúwa ṣèyàwó ìṣòrí yẹn, I will go home, máa lọ lé lọ bèrè lọ́wọ́ àwọn àgbààgbà. Ṣùgbọ́n pé orúkọ tó wúwo láwó lọ́wọ́ máa padà wá.
Homework, assignment.
Mò ń padà bọ̀. Mò ń padà bọ̀.
No problem. I appreciate that. I appreciate that. I appreciate that. So, Sisi Kehinde, what's going on today? What's today going to be like?
Oh, well, today, our acts get to perform their Yoruba proverb-inspired song to you, the audience, and of course to our delectable and awesome judges. Hello, judges.
How you guys doing? Yes, and that's very true. Today is one of a kind. But first, let's not get carried away too much. Let's find out. Judges, please, what are you guys' expectations for today?
Hi, everyone. Good evening again.
Oga Brimo, what's going on?
Always good to see you guys up there, you know. Always fun. Tonight, I just want to see the best of the best on stage. And I hope that we make great progress.
Yes.
Fantastic.
Hi, everyone. Today I'm expecting like creativity, you know, people sticking to the script, so to say.
Hi, everyone.
Okay.
Kehinde, you are looking like real Omoluabi.
See, everybody has to show. I love to show. Ẹ ṣeun, sir. Thank you very much.
Last show was eclectic. We had a series of very talented people coming up to entertain us and also perform. So today we are expecting more of that and much more. We are looking out for much more. Yeah.
Much more. Well, okay.
Yes, splendid. Splendid.
Much more.
Yep.
Let's see how our acts have interpreted so far their last task then.
So, moving on to the first performer for the night, I'd like to call up on stage Topsky Domita. And his proverb goes as such.
Ilé ọba tó jó, ẹwà ló bù sí. Let's see what Topsky Do's done with that.
So òwe tó fún mi, ilé ọba tó jó, ẹwà ló bù sí. So bí mo nǹkan tí mo kọ lé lórí, like ó kọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí ni, because mo ti lọ fún irú nǹkan báyìí rí, tó yẹ pé at the end of the day mo já náà ni. So I was like, even gan mo rò pé èmi ò tiẹ̀ ṣorin mọ́ gbogbo time yẹn, mo rò pé kí n kàn end gbogbo ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀. So wọ́n kàn sọ fún mi pé like tí nǹkan bá ṣẹlẹ̀ báyẹn, èèyàn máa tún try láti go further ni, pé kí n má kọ́ end gbogbo ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀.
Go. Báná Ti pass mi ní ṣe ni mo máa ń bóyin toró ohun tó bá jẹkún lọ. Ẹni ṣáà fi ń rìn you are the omnipotent. Omniscience inú gbà láti jẹun. A ò rówó ra stainless. Tàbá ṣanra tán nígbà míì, a ò tún nílò tó wẹ̀ ò. Nígbà tó jẹ́ pé most of the time inú odò láti lọ́ ń wẹ̀. A ò ní bedroom, a ò tún ní ṣáláńgá, inú igbó la máa sọ̀gbẹ́ sí. Lẹ́kùn lè wà. Most of the time mo máa jókòó, mo máa bẹ̀rẹ̀ sí ní sunkún. Mọ́mì mi máa pè mí, wọ́n ní Tèmítọ́pẹ́ yé ronú bó tẹ̀ jẹ́ pé ti bá rap.
Top Skidometer with the track.
Top Skido.
It's okay.
He worked with Ilé Ọba tó jó, ẹwà ló bù sí.
So our judges, please.
Well done, Topsky.
What do you guys have said about this?
Well done, Topsky. Mo fẹ́ bẹ̀rẹ̀ ni àwọn ìyàwó ilé ẹ̀mí tí máa wà ọ́.
So you were able to give us a lot of punchline, but sincerely, you were not telling the story of what you were giving. You were bragging from beginning to the end. Ilé ọba tó jó ẹwà ló bù sí. I couldn't really pick Ilé ọba tó jó ẹwà ló bù sí, any of the meaning from what you were doing. So if you are able to get to the next level, please, bro, tell the story you are giving to and stick to it.
All right, sir.
Thank you, Top Skido.
And moving on to our next performer. Our next performer, the last performance was one of a kind, and now I'm sure he has come back again with a blast. And we have Yusuf.
Yusuf. Yusuf is working with Bí a bá sọ̀kò sọ́jà, ará ilé ẹni ní bá, which means when you throw a stone into the market, there's a possibility it might just hit the head of your friend.
Exactly.
Yeah.
Òwe tí wọ́n fún mi tí mo rí, àmọ́ ní tá bá sọ̀kò sí ọjà, ará ilé ẹni ló máa bá. Yeah, ó dàbí kéèyàn ṣe nǹkan tí ò dáa kan, kó wá expect ni pé ẹ̀yin ẹni ẹ lòún ṣe fún, tó dẹ̀ ń pé ó lè padà fall back sẹ́ni yẹn, tó dẹ̀ kó máa padà dùn gan pé ha, tó dẹ̀ kó mọ̀ mi ìbá tí má ṣe kíni, tó dẹ̀ mo sọ pé ẹ ṣayé rere, ẹ ṣayé rere.
Yusufu ló pèdè ọmọ Agbájé, ọmọ bàrí fàdà mi Ìṣọ̀lá Adé o. Ẹ ṣayé rere, ẹ ṣayé rere, ẹ ṣayé rere, ẹ ṣayé rere o. Ẹni ayé bá kàn, ẹ ṣayé rere, ẹ ṣayé rere, ẹ ṣayé rere, ẹ ṣayé rere, ẹ ṣayé rere o. Ẹni ayé bá kàn, ẹ ṣayé. Torí tàbá sọ̀kò sọ́jà ò lè lọ bára lé ẹni láfi ní kẹ́ ṣayé rere, kẹ́ ṣayé rere.
Vibe check, vibe check. Kill a view. It's plenty, it's going.
It's going.
It's going, it's gone. Oshe Yusufu.
Yusuf, ó pọ̀.
Ó pọ̀ gan.
Ó pọ̀, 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 pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó ń drip.
I really enjoyed your performance. Like, I feel like you were very much in your space. You enjoyed yourself while you were performing, and then it kind of like we felt it. You know, I love the way you told the story in the beginning, and then you just vibed, like you enjoyed yourself. Well done.
On to our next performer. She's a unique one, trust me. She's a fantastic one. One of the few females on set, of one of the two of them.
Two.
Two of them on stage. And her name is Arike, and she's performing.
She is performing with the proverb, "Dín ara rẹ ní àwo tó gbà ẹ́," meaning that you should cut your coat exactly according to your size.
Dín rẹ nínú kòkò tí ó gbà ẹ́. Ìtumọ̀ ẹ̀ ni pé má ṣe jura ẹ lọ. So tẹ́ bá dẹ̀ on the tẹ́ bá listen sí orin tí mo kọ, most of àwọn ọ̀rọ̀ tí mo ṣe, mo sọ pé náání náání náání, nǹkan téèyàn ní lèèyàn máa ń náání, téèyàn ò bá ṣe jura ẹ lọ, nǹkan tó ní á tẹ́ lọ́rùn.
Tó tó ṣe bí òwe mi, ìbà fáwọn tèmi bá ń bí, ẹni àbá lábà ní bàbá. Mo bá yín lábà níbí, dádì, mo dẹ̀ tún kíra fàgbà gan ni o. Náání, náání, náání o, ṣe bóun tábà ní là náání. Aṣákìtà náání èpògì, yé mo náání fújì gan ni. Ìran ẹni náà gbàdá tí ó gbà ẹ́ o, má ṣe jura rẹ lọ. Rántí pé a fẹ́ ti bàrí o, ṣùgbọ́n lọ́wọ́ ìyá ń jẹ́ ti Pàṣọ. Rántí pé a fẹ́ ti bàrí, ṣùgbọ́n lọ́wọ́ ìyá ń jẹ́ ti Pàṣọ. Má torí àtìlà kò bọ̀ lájẹ́ o, ló mú mi rán.
My able judges, what we saying?
Let me go.
Tó bá yẹ pé ní final ni o ti win.
Ah, ó ti win o.
Wow.
If there is a golden buzzer, what do they call it here right now? I'm going to definitely press it.
Fantastic. Round of applause, please.
So let me tell you what she did. She was given a proverb, she told a story in it, and she was given other proverbs that is actually telling that same story. Then jẹ́ tí wàá sọ nǹkan kan tó ní dẹ́pọ̀ sórí ìgbé ìgara ẹ̀ ó jà jogun èṣù lọ. Gbàmú èṣù. Thank you.
And on to our next performer. Ha. He's the only one that, let me just keep it like this. Augustine Nosa.
No, sir. Nosa is working with the proverb. Tẹ́ṣin bá dání, á tún gùn ni. Lovely, thank you. You're riding a horse. That horse just throws you down. What do you do? You get right back on it. No, sir.
Standard, no time.
Like the proverb given to me was Tẹ́ṣin bá dání, á tún gùn. Like maybe you fell from the horse, like that shouldn't stop you for climbing back. And the story I wrote was about a guy, Johnson, like a family of four, sha, daddy, mommy, Johnson, like Debbie àbúrò. So daddy and mommy went to church one Sunday like that, and so Johnson was cleaning the room.
Sir. Oya jẹ́ n gbé yín débẹ̀. Oya, let's go. On the coach battery. Tẹ́ṣin bá dá ni wọ́n la máa túgun ni. Tọ́da yàrá bá ṣá máa túkun ni. If you for my brother, make you rise up, wise up. Má lọ for my nigga, don't you try stop. Daddy àti mummy lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ jọ́sìn. Wọ́n fi Debbie sílẹ̀ nílé pẹ̀lú Johnson. Johnson gbá yàrá lọ́wọ́, Debbie ṣe laundry. Níbi tó ti ń gbálẹ̀ ló bá rówó lẹ́gbẹ̀ẹ́ curtain. Ẹ́ ta ló ní? Ó dà pé ti mummy. Daddy kálágan wọ́n dájú tó bá jọ̀rọ̀ money. Àbí mo jẹ lucky ni, ọ̀wọ́n fi ṣe testing ni. Ṣé kí n dáko sápò mi àbí kí n sọ fún Debbie ni? Bó ṣe dá sọ̀rọ̀ lọ́wọ́ ni message wọ WhatsApp. Ọ̀dì ti jábọ́ fowó ńlá sí kò jẹ́ mílíọ̀nù ASAP. Ó ní mi ò play jọ, máa pe fine girl kan ká lọ hang out. Àbí kí n lọ risk ẹ̀ ní bóyá mo lè cash out. But wait, mo mọ̀ pé mi ò lórí betting. Last year ó yẹ kí n jẹ 7 million, wọ́n na Chelsea. Last week kan tí mo lọ jáwó lọ́wọ́ Debbie, owó olówó wọ́n tún gbà lọ́wọ́ kan lójú mi lẹ́rìí. But ó sáré lọ play ẹ̀, ó ní game máa ń yí.
Ha!
Judges, what do you think?
Yeah.
Ọmọ, that's how they hurry o.
Ọlọ́.
It's getting better. But hold on, bro. Ọkàn ò balẹ̀ mọ́, ẹ̀jẹ̀ ti rush.
And to our next performer tonight, very, very, his voice, fantastic. I'm not even going to lie. Rashid Apala.
Rashid Apala. Rashid is working with the proverb Bàtà orí àkìtàn náà re òde ìyàwó rí, meaning that that shoe you're seeing on the dump now was once worn to a wedding, which means turn by turn. Who's shining now? And who was shining before? So everybody's got their time.
Exactly.
Òwe tí wọ́n fún mi ni pé bàtà orí àkìtàn náà re òde ìyàwó rí. Léyìí tá a tún lè sọ náà ni pé a tún lè sọ ní sọ pé arúgbó ṣoge rí, èkísà ló gbà rí.
Àgbàlódé mo ní fẹ́ sọ̀rìn ṣé ráyè èkísà ló gbà rí. Ọmọdé ilé ẹ̀ wá gbọ̀tàn ẹni tó ń lé ní kó má yọ̀ láyọ̀jú. Àwọn bíi Fẹlá Aníkúlápó, àwọn bíi Ṣọlá Haruna mi. Àwọn ló lànà kì í ṣẹ̀fẹ̀. Àwa ló lò ní ọba mẹ́wàá òwe. Bíríbírí bíríbírí láàyè mo gbà arúgbó yẹn wọ́n ṣògèrè. Bẹ́ẹ̀ ni bàtà orí àkìtàn náà ti ròde lọ́jọ́ ọjọ́ sí. Ẹni tó bá yọ kó má yọ̀ láyọ̀jú.
Rashid, your voice is so sweet, like butter, like it's very soothing. I'm telling you, like I was just watching you. We were even asking ourselves that, is he miming or is he actually singing? But your voice is beautiful. Well done, well done.
Splendid.
Congrats, Rashid. Congrats. Lovely work, bro. I can't wait. I know it made you blue. Sorry, I can't wait for you to break out. Rather.
Yes, yeah, that's the word.
And Ó máa ti nice jọ wọn. That voice, this outfit, Jesus.
And moving on to our next performer, we have the one, the only, PP Rowe.
PP Rowe is working with the same proverb I talked about earlier. That is Tẹ́ṣin bá dání, à ń tún gùn ni. And that talks about hope. You don't give up. If the horse throws you down, you keep trying. You keep Trying.
Get back up.
Nípa òwe tán fún mi, tẹ́ṣin bá dání, a máa ń tún gùn ni. Mo ti sọ nínú orin tí mo kọ pé ṣẹ́rí bó ṣe jẹ́ leléyìí, ṣẹ́rí iṣẹ́ ọ̀tẹ̀ yìí, òwe ló bá dé. Tẹ́ṣin bá dání, a máa ń tún gùn náà fún mi. Ẹ tẹ́tí sílẹ̀ kẹ́yìn máa gbọ́ ọ̀rọ̀ mi lọ.
Ṣẹ́rí bó ṣe jẹ́ leléyìí, iṣẹ́ tẹ̀ yìí o, òwe ló bá dé. Tẹ́ṣin bá dání, a máa ń tún gùn náà ní lòwe tán fún mi, ó yá ẹ máa fọkàn bá mi lọ. Ṣèbóhùn náà ló dífá fún mi ń tèmi, àìmọye competition tó jẹ́ pé mi ti lọ. Tèmi bá débẹ̀ tèmi máa ń fìdí rẹmi. Àdìkàbàzà ni mo ti wá nígbà kan, ẹṣin tó dá mi ń gbà yẹn mo tún wá tún gùn náà ni.
Let's hear from our judges. Let's hear from our judges.
Seyi Kehinde, you guys know that I'm in trouble, right?
Ah,
Plenty.
Ah, àlàyé mi ṣe kankan fún ẹ, mo kàn béèrè question. Ó sọ mí dorin. Now, let me tell you what you have done. You have redefined failure as an event, as not who you are. Because that is what that particular proverb is saying. You said last year you came, you failed. This year you are here because you know. And personally, I'm going to actually judge you based on that. I love that. Then story ọ̀rẹ́ yẹn tó sọ. I have a genius beside me in the person of Aramide. She spoke out my mind. One of the greatest thing about, let me say, huge song is repetition. Because repetition, they say, is the mother of learning. You were repeating things that you were saying just for emphasis so that people can learn and they will definitely know the song. So lọ́tẹ̀ yìí o, ID Cabasa ò rán ẹ lọ síbi kankan, òkè ló rán ẹ lọ. Thank you, well done.
And now moving on to our next performance for the night. That will be coming from Olatunji.
Olatunji will be working with the proverb I talked about before, Bàtà orí àkìtàn náà re òde ìyàwó rí. Wetin dey look dull now don shine one time before o. So as you dey shine now, may you suffer, suffer, dey shine.
Bàtà orí àkìtàn náà ti ròde ìyàwó rí. It's just like àwọn kan ti lògbà rí, ìgbà lónígbà ń lò, ká lògbà wá dáadáa.
Everybody sing along. Hey! Ọlọ́run ọba mo dúpẹ́ bí a bá ṣe ní lórí ọpẹ́ láńdù. Ọlọ́run one two. Tẹ́ bá fẹ́ jó, tẹ́ bá fẹ́ yọ̀, tẹ́ bá fẹ́ ṣàríyá lágbo tíje lẹ ti máa rí. Listen, bàtà orí àkìtàn ó ti lóde ìgbà rí. Bàtà orí àkìtàn mo ló ti ròde ìyàwó rí. Máa gbọ́ná, àwọn kan ló lànà, àwọn kan ló lè ní o. Tó bá tún dọ̀la, àwọn kan náà dẹ̀ lọ́ máa lọ́la. Ìgbà ló nígbà ń lò, kémi rí ìgbà lò, Ọlọ́run ọba sọ́tí ẹ o. Ìgbà ló nígbà ń lò, káwa rí ìgbà lò lọ́lọ́. Ó yá but ọkùnrin kó jó, obìnrin kó yọ̀, ó yá gbogbo ọ̀dọ́ ilé ká ṣàríyá, ká mú Goldberg.
Well done.
Olatunji, well done. Juju is always sweet. Anyhow it sounds, whatever you're singing about, juju music is very, very sweet. And I don't know anybody that will listen to juju and be like, do you get? You know, so the only thing that I would say is you can take your time and teach the audience the chorus. Don't stress yourself. Like, just tell them, sing like this. You can even pause the music. They will answer you. Do you understand? But look at them. Oh. Look at people that are smiling first before you do that. But well done. I enjoyed it.
Well done.
She'll pick our points here. So coming back from this next commercial break will be Tunex. Tune XZ will be performing right after this commercial break, and he will be working with
the proverb Tunex will be working with Dín ara ní àwo tó gbà ẹ́, like I mentioned before, which is to Cut your coat according to your size.
It's not according to your material, it's size, I mean.
No, in fact, I think I like the idea of material.
As according to
Because ìgbà míì material yẹn ò tún kí n tó. Size kò ní gbàyàn.
Exactly. Ẹ ṣe náà fi pàṣẹ sí.
Wà á tí o mọ̀ aṣọ yẹn wá fún wa tight.
Eish, body hug.
Style náà ni body hug.
11th of September, a special day declared by the Ooni of Ife to recognize the Omoluabi, Goldberg Omoluabi Day. This year, millions of Omoluabi all over the world showed their badges with pride. Omoluabi, you deserve the celebration. You deserve the recognition.
Ooh, oh, yeah. Shout out to the ones where they run things. Behind the scene, they know they see you. You dey work, you dey try, you dey make sure say everything go dey okay. Twale we dey hail you. We say Oluwa no go shame you. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà àràdà. You're doing well o, my brother. Ó ṣe rere la fi pọ́n ẹ̀ lé o. Ọmọlúwàbí ṣe rere ó tún gbà àràdà.
The proverb I was given is dínra rẹ nínú àwo tó gbà ẹ́. So, and it means find yourself in the pan that will contain you. So, and for me, the meaning is, I think it's just like cut your coat according to your size. No do pass yourself, just like I said in the song.
See this life, no be gira-gira. O fẹ́ wọ lábọ́, o fẹ́ nà bìzàbìzà. O fẹ́ wọṣẹ́, o fẹ́ wẹ bìzàbìzà. O fẹ́ wá wọlé, o fẹ́ wá jẹ́ bàtíkà. Sí, àwa mo kó bẹ̀rẹ̀ kà sọmọlúwàbí. Ìwọ wà mú dógó yàgò sí òfàṣàbí. Aṣọ aláṣọ ló ń ya tó bá fẹ́ lọ pàtí. Ṣọ́ra ẹ́, ṣọ́ra ẹ́, ṣọ́ra ẹ́. Make you no do yourself over that. Ṣọ́ra ẹ́, ṣọ́ra ẹ́. Can I hear you say that is over?
See you next.
Well done.
See you next.
Sir.
You have to be careful.
Yes, sir.
Overconfidence in man pààyàn.
Yes, sir.
I think for me, for the last two episodes, I would say you stood out as the most daring guy out of all the lots that I've seen, because you are doing Apala on hip hop, and for me, that is creativity, that is the next level. But what you came out to do today, if the way you are looking match up with, no, Fisoju, mo like any. If the way you are looking actually match up with the performance that you give, sincerely, I will press the buzzer, whatever. But let me say this. I don't know, probably èmi gan ti ní confidence kò máa dé next stage. If you eventually get there, please focus more on your music.
Yes, sir.
And straight to it, we'd like to invite our next performer to stage. She's the other lady amongst this great set of men, and she stands out as she is Debbie Sugar, working with...
Debbie is working with Bí a bá sọ̀kò sọ́jà, ará ilé ẹni ní bá. So be careful what you do. You never know. It might just come right back to you.
Yeah, so.
Okay, the proverb they gave me sọ pé tó bá sọ òkò sọ́jà, ará ilé ẹni ló ń bà. It's just like àṣeníṣera ẹ̀ tó ló ń ṣe èèyàn kan, meanwhile ara ẹ̀ ló ń ṣe.
Tó bá sóko sọ́jà, ara ilé ẹni ló máa bà. Àtàwọn tó ṣe bọ́ ṣe wù wọ́n, wọ́n ní iná máa tà. Àṣẹni tó ṣe ra rẹ̀, ẹ wá wo ẹni tó máa tà. Ìwà tọmọlúwàbí, ẹ wá wo bó ṣe máa là. 'Cause this life wey we dey, ọmọ ìyá kò balance. One man dey suffer, another dey ball hard. Agbalago tó fẹ́ wọ ṣiṣẹ́ yẹn gan ò gallant. Orí táyé lè máa pé, akẹ́ni might be dollard. Wọ́n ní tables no dey turn again, na you go change your seat. This life wey I dey, I'm just here to clear my shit, just here to face my shit, just here to do my thing. Owó mi kémi náà lówó, so I can clear my bills. But àjọyìn láyé ẹni abárí labala. Ṣùgbọ́n ká tó là á ní láti júbà fágbà. Tàbá júbà fágbà, lẹ́bùn ta fi máa tó gbà. Gbogbo ọ̀nà tó ti dí yẹn, bàbá kan máa jẹ́ kó là. Ṣùgbọ́n jẹ́jẹ́ láyé gbà, ọ̀pọ̀ ló ríra lọ́pọ̀. Àwọn tó ríra lọ́pọ̀ kì í ṣe pé ìwọ ríra ní sọ̀. Wọ́n ní gírágírà ò ṣe, ọmọ ìyá ilẹ̀ ń yọ̀. Ló jẹ́ kó ní kálukú, kó máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó wá fẹ́ mọ báyé ṣe tó ẹ̀, ó máa fọ́ lórí ìdúró ẹ̀, ó máa sọ nǹkan tó fọ́ wò. Ojú
Lovely outfit. Lovely outfit. Look nice.
Drip.
Performance, nice. Outfit, nice.
Everything nice.
Debbie, you see that thing that you did at the end? The when I grabbed the mic is a show.
Showdown.
Showtime.
Yes.
Sing it now. Help me.
When I grab the mic, it's a showtime.
Hey.
See me on the stage, it's a shutdown.
Hey.
Àríyá ti gbé mi sórí top town. 1, 2, 3, let's go. It's go time.
Hey.
Okay.
It's going.
See, the first time that you did that, the audience was like, ah, we want more. And then you did it again. That's the power of repetition.
Thank you.
Do you understand? Well done.
Thank you.
I'm very proud of you. Well done.
Yeah, so the next performance, yes, our next performing performer, one of a kind. Kindly help me introduce with a nice applause, Mr. Jobex Tinueyin, Lagos Rainbow.
So Jobex is working with the same proverb I talked about, Ilé Ọba tó jó ẹwà ló. We talked about when things fall the first time, when things go to ruin, things go to blazes. You know, but by the time it's rebuilt, you've learned something, you come back bigger and better.
Òwe tí mo ṣiṣẹ́ lórí òun ni ilé ọba tó jó ẹwà ló bù sí i. Bàtí mo gbọ́, bàtí mo rí òwe yẹn pé ilé ọba tó jó ẹwà ló bù sí i. First mo believe pé tó bá nìkan jó, kò tó ti bàjẹ́, tọ́lọ́run tó wá padà sí ìyanu wá padà ṣẹlẹ̀ lẹ́yìn kìíní yẹn.
Ó padà já sọpẹ́, ó padà já síre, ilé ọba tó jó, mọ́lẹ́wà ló bù sí i. Ó padà já sọpẹ́, ó padà já síre, ilé ọba tó jó, mọ́lẹ́wà ló bù sí i. Mo fẹ́ sọ sórí kan o, mo fẹ́ kẹ́lí sí dáadáa. Mo fẹ́ sọ sórí kan, mo fẹ́ kẹ́lí sí dáadáa. Ìtàn arákùnrin kan ní nínú Báíbù sá o, nínú Bíbélì sá.
The judges.
So, Mr. Jobex, I like the applause, I like the engagement from the crowd, but I have to be sincere with you.
Sir.
As a music producer, as an artist, whatever you do musically, you have less than 5 seconds to impress your audience. If you don't get your audience in the first 5 seconds, you might struggle throughout. When you started, I can't excuse you because you are a Fuji artist not to also pay attention to the fact that you were totally off the key of the song, then you were totally off even the rhythm of the song. I won't excuse you because you are a Fuji artist. Ijó tó jó yẹn, you were able to use that to warm up in a way, warm gbogbo heart wa. Ṣùgbọ́n you were now playing one ojoro, which I will tell you what that ojoro is.
Thank you, sir.
It's like me asking, how are you? I'm expecting an answer, I am fine, but you kept on repeating the question back to me. How are you? How are you? Because it's the same proverb that you were giving that you kept on hammering on. You were not telling me anything about that proverb that will really educate me and all of that. So tó bá ní chance láti dé next level yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá ti fún ẹ lẹ́ni topic, story kékeré then gbọ́ orin tó ń fún ẹ, gbọ́ beat tó ń fún ẹ dáadáa, kó lè wà kí wà á tiẹ̀ kẹsọ́ ṣe kíni, kẹjọ ṣe collabo pọ̀. So yeah, so I wish you best of luck.
Yes, sir. Thank you, sir.
Judges, not an easy task in front of you. I don't envy you. I don't envy you. Some of them have come on and given you like a very, very tough choice to make today. We will leave our judges to go and deliberate on these choices they've been offered.
Yes, yes.
Yes, but while they are doing that, we will be welcoming a senior father in the act. Àwọn bàbá wa nínú gbogbo àwọn tá à ń sọ yìí.
Yes, o. Yes, o.
We will be welcoming to perform our original Yoruba songs, Sir Shina Peters. And
Alongside T.I. Blaze.
Sir Shina Peters and T.I. Blaze.
Steady grind you want around me. But no fit doesn't for me. But no fit doesn't for me. Say.
Food no dey give much, but Canadian all the feeling is different.
I'm shaky mono, lóru
Why life gone hard? I'm I no want to do bad. 'Cause I no want suffer later. Now every time I dey.
Ọmọ mi, mo ní ọmọ mi, sùúrù ló lè fi ṣe. O ò lè fi lù sílẹ̀, o ò lè fi jó sílẹ̀, o ò lè fi lù sílẹ̀, o ò lè fi jó sílẹ̀. Owó ń bọ̀ o, ọlá ń bọ̀ o.
So Tunex, I think for me, Tunex is creative, but I think it's getting too comfortable.
Yeah.
Yeah. He's
That's the guy that sounds like Terry Apala.
Terry Apala, yeah.
Yeah, the one that was doing hip hop with.
Oh my God, he's so good.
Yeah, he's good.
He falsets and then he has his baritone and then he's,
He's so good.
Then the look.
oh God.
Yeah, he has a look.
He's
And I think that he wasn't, I don't think he was very prepared though,
sold. He's
Yeah.
because I feel like at least he should have known that the backing track, he should have put vocals on it so that he doesn't come on stage and struggle.
Mm-hmm. Yeah, vocals to it and
And the way he pauses between one freestyle to the next.
I hope he
You can see him usually going, he thoughts,
that was losing me. Yeah, that then he
he sounded
yeah.
stops and
unsure, like he just came to vibe. And he's very good. That's the annoying part.
Yeah.
but I think he needs to watch it, sir. I don't even know what that's called.
Yeah. Because every other person is so good.
Every other person.
Every other person is so good.
Even Rashid,
Yeah, Rashid stands out on his own.
Yeah. Rashid was really, really good.
Yeah, Rashid was good.
Rashid was really, really good. Then the two ladies.
Oh, they're exceptional. Both of them are so good. So, so good. So good. As they came with fire.
Arike, right?
I think, yeah.
Arike and what's her name?
Something Sugar, Debbie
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 Sugar, yeah.
Sugar.
Sugar, yes, yes.
Debbie Sugar.
Yeah.
Yeah, Debbie Sugar, every time I see her, she looks like she came to win every time.
Debbie Sugar was the rapper. She does the rap.
Arike was the one who was going and then she just took the entertainment to a different level again.
That was the first
Yeah, the Fuji,
I thought she was done.
girl. That
yeah, that.
I was going to see Ogbo Adebedan, and then she took it.
was the first girl. And she
And then I wanted it, and then she did it again. And then everything just went boom.
And she, you know what she
And then it was so
told a nice story.
played with?
good.
You know what she played with that really got me was the Asake vibe that she now gave to us.
Oh my God.
You know, twisting and
Like it was mad.
It was so good.
all of that.
It was so good.
Yeah, yeah.
And I think all of them are actually learning the vital lesson. Some of them, though, are learning that lesson of, let me use repetition. But they also need to be careful because
Yes.
Yeah.
If too much
sometimes if you repeat too much of it, can
can be annoying.
Yes.
wear me out and all of that.
Yes.
That's true.
All in all, sincerely, this last thing,
They brought it.
Yep. Welcome, welcome back from such an electrifying performance. Thank you. Oh, it's the way people are clapping, as if people are clapping for me, but well, I mean, I don't mind, I'll take it. I mean, so yeah, welcome back, everybody. And my judges, how you guys feeling? What's going on?
there is heat here.
Is E.T.?
It is very hot.
Yeah, it's hot under you.
Is it.
Aramide, I see you are looking, you are still shining, but how far?
So, one of the proverbs today is Tí ẹṣin bá dáni, a máa ń tún gùn.
Okay.
Personally, I don't believe in defining people by their failure, because no human being is their failure or even their behavior. Ó máa le gan tá a bá ní pé ó easy láti mú ẹni tó ṣe dáadáa jù lálẹ́. Ṣùgbọ́n ilé ayé la wà yìí.
Okay.
Sometimes you win, sometimes you lose. If you lose this night, you have not lost.
Exactly.
Because already you've had a very good platform, which is this particular stage that you have been able to showcase your talent on.
Yeah.
So whatever you see today, be responsible enough. If you are going back home, be responsible enough to actually push yourself from here. And if you are lucky to cross to the next side of the competition, also be responsible to make sure that you come with your A game to the next round.
Wow.
Fantastic, fantastic. My people in the crowd, you people, you see what happened there?
Thank you.
Everything that was learned today, we just heard it in those statements. Check it. To my contestants, please join us up on stage, please. Round of applause. Come on, it's not easy. Go easy.
It's not easy. It's not easy.
Just a straight line across. Yes, come on, keep it rolling, keep it rolling.
Well done, guys. Done.
Come on, it's not easy.
Well done, guys.
It's not easy. Come on. Great job, guys. Great job, guys.
Well done, well done.
Fantastic. Fantastic.
So, by the way, Debbie and Arike, both of you were So exceptional today.
Round of applause. Round of applause.
You guys were so exceptional today. So for the two that will be going home today, I would like to say, no, sir, you will not be going home. So calm down. So the first person that will be going home this evening, I'm so sorry, Topsky, Topsky, step forward.
Joe Peter.
Topsky, you are one hell of a rapper that I think you are good. This is the end of the road on this stage, but this is not the end of the road for your career. One thing I can tell you is you will survive if you start recording from tomorrow morning. So I think you should take that and take it home and go and push all the videos that you see out there. So the second person,
Eléyìí le gan o.
so the next person that will be joining Topstick, fortunately, will be Jobex.
Ah, Jobex.
Jobex. Thank you. Jobex. Jobex. Let me say this. Your dressing does not look just Fuji. Rather, your dressing and the way you have packaged yourself is the future of Fuji. Not the way we know Fuji, but the future of Fuji. So I want to encourage you. There is still a chance to come back next year, but before next year, get into the studio and get busy. It is not what is thrown at you that is the problem, oh. It's your response to what is thrown at you. So we have thrown an opportunity to you. Tètè jáde lọ báyìí, káwọn eléyìí tó ṣe tán nu bí báyìí, kó lọ ṣe kíni, kó lọ record orin, kó dẹ̀ ṣe kíni. You break out there. Like Brimo rightly said, kó bá lọ blow, èèyàn tó bá hug transformer ló máa ń blow. So go out there and do more exploits. Thank you.
Thank you very much, judges.
Thank you, judges.
So there you have it, guys. Thank you very much. Top Skidometer. Wow. Wow, wow, wow.
Wow.
It touched me. Jobex, I mean,
Wow. Mixed feelings for me, mixed feelings.
it's painful.
But we are still in the race. We're still in the race.
Yes, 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 yes.
So, ẹ̀yin èèyàn mi, àwọn èèyàn yín rèé o. These are the Ariya Omoluabi top 8 selection for you.
Bẹ́ẹ̀ni o, àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́ gidi. Àbí? Hello, ẹ̀yin tèmi. It's going. Fantastic. As you can see, these are the next contestants that are still in the race and are going to be competing, still running for that 50 million naira worth of prizes, people. Ah, go easy, go easy, go easy, go easy. Yes, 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 yes. That's it. And while you guys are still winning, the contestants will be busy working on their new tasks. And while that is happening, I mean, it's going to be a fantastic week ahead, looking for the best of the best. And I mean, you guys should definitely keep on to the show.
Yes. Which is why we ask you to join us every Saturday and Sunday, 8 p.m. on Sound City, DSTV channel 327, GoTV channel 75, and on TV UHF 41. Don't forget.
Please, there's not, ẹ má gbàgbé, there's also social media. Social media, there's the part where you do #Goldberg_NG and follow.
Oh, I bet no.
So get me for social media followings. Yes, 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 yes.
Thank you so much, everyone. Thank you for a great night. Thank you. I remain Kehinde Bankole, and he is.
Ẹ ṣeun. And I, Oluwaseyi Awolowo. Till next time, ire o.
Ire o.